Ìyà òun ló pọ̀ jù ní Nàìjíríà. Ṣe rí poverty tí wọ́n ṣe fún wa for 62 years, tí àwa kan wá ń pariwo léni pé ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, káwa náà lè rí ayé gbé, but ọ̀pọ̀lọpọ̀ yín ẹni rọ́ ẹni ká wà nínú Nàìjíríà nítorí pé Nàìjíríà ń kọ́ ó máa ṣiṣẹ́ níjọ́ kan. Ìbéèrè tèmi wá ń bí, ìwọ tó ń gbé nínú face me I face you, ìwọ tó ń gbé nínú flat, ìwọ tó ń gbé nínú mansion, ǹjẹ́ security wà fún yín nínú Nàìjíríà? Ǹjẹ́ life yín máa better tí ẹ bá dìbò tán fẹ́yìn tí ẹ̀ ń pariwo 2023? Buhari nígbà tó ń bọ̀ ní 2015, ó dàbí àná, òun ló ti fẹ́ máa lọ nísìn. After 8 years, ẹ wo bó ṣe ruin economy Nàìjíríà. Gbogbo investors ti sá lọ nítorí pé kò sí opportunity fún anybody. Ẹ wo wàhálà tí Buhari ṣe after tí ó wá ní 2015. Buhari sọ pé òun máa ṣe economy Nàìjíríà. Buhari náà òun máa fún wa ní security. Kí ló end up? Buhari kó terrorist wọlé. Terrorist wá dé káàkiri sílẹ̀ Nàìjíríà, àmọ́ who is who. Economy Nàìjíríà ó bẹ̀rẹ̀ sí depreciate, and nígbà tó bẹ̀rẹ̀ sí depreciate, kí ló tún ṣẹlẹ̀? Àwọn tó yẹ kó wá invest ní Nàìjíríà, gbogbo wọn ti sá lọ. Kò sẹ́nì kankan tó fẹ́ wá invest. Ta ló fẹ́ wá invest nílùú tí kò sí security? Ìbéèrè ni o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wo forex wa, foreign reserve Nàìjíríà nísìn, ó ti ṣe kí ni? Ó ti wọmi. Kò sí hope kankan mọ́ for anybody. So ta ló wá ń sọ fún yín pé economy Nàìjíríà máa revive? Debt tó wà nínú Nàìjíríà lénìí, òun ló ń lọ lọ́nkán yẹn. Debt tó wà nínú Nàìjíríà is unbelievable, but a lot of Nigerians are saying we should just keep quiet and pray, and one day things will become better. I don't know how long it's going to get better, but what I know is, should you remain in Nigeria, you will definitely at some point have to japa. You probably get to Europe, you probably get to Asia, or you probably get to the nearest African country, which will be Benin Republic, where their currency is almost much better than Nigeria. My name is Olami Koiki. As we continue to say, our right to self-determination must be respected. But that right is not going to come without any one of us making a lot of effort. We must not get tired. We must not lose hope. We must remain focused. And as I say all the time, Nigeria is now literally at the verge of breakup. This is Koiki Media, bringing the world closer to your doorsteps so that you can understand that life is very, very easy. But life is not easy in Nigeria because your politicians has deliberately made it so. But we are not going to give up. We will continue to tell those of you at home that it is now or never, and freedom does not come cheap.